Èèmọ̀ ńlá mà tún lélẹ́yìí ò, pékélé-pékélé arúgbó jẹ gbèsè, ta ní òsán ìyàwó Gwaka tó ya bàálù mọ́kọ̀ ọkọ rẹ̀ lọ́wọ́, tọkọ ń dẹ̀gbẹ́, táyà ń dẹ̀gbòrò, ọkọ ń pẹran, ìyàwó ń pààyàn nítorí ìyàwó ọmọ ìjọ rẹ̀ tó bá sùn. Wọ́n jáwé gbélé ẹ̀ fún Pásítọ̀ Àjàyí. Àwọn aláṣẹ Foursquare Gospel Church ní orílẹ̀-èdè yìí, wọ́n ti jáwé gbélé ẹ̀ fún ọ̀kan nínú àwọn àlùfáà ìjọ wọn, Pásítọ̀ Samuel Ajayi, lórí ẹ̀sùn tí wọ́n fi kàn pé ó bá abilékọ kan tí ó jẹ́ ìyàwó ọ̀kan nínú àwọn ọmọ ìjọ rẹ̀ sùn. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, ọjọ́ pẹ́ díẹ̀ tí olùṣọ́àgùntàn ọ̀hún àti obìnrin ọ̀hún tí wọ́n fi orúkọ bò láṣìírí náà ti yanra wọn lálẹ́ kí àṣírí wọn tó padà tú láàrin ọ̀sẹ̀ yìí nípasẹ̀ fídíò kan tí àwọn méjèèjì ká sílẹ̀ lásìkò ìgbà tí wọ́n ń bá ara wọn jẹran sunkún sí lọ́wọ́. Obìnrin yìí fúnra rẹ̀ ni wọ́n ní ó ká fídíò yìí níbi tí pásítọ̀ ọ̀hún tó ti ń gbó mọ́lẹ̀ bí ẹ̀ ń gbó aṣọ, èyí tí ó fi pamọ́ sí orí fóònù rẹ̀ láì ronú pé bóyá ẹlòmíì lè ní àṣẹ sí fídíò yìí tàbí kó ṣe alábàápàdé fọ́nrán ọ̀hún níbi tí ó fi pamọ́ sí. Ọ̀kan nínú àwọn ọmọbìnrin náà ni wọ́n ló padà rí fọ́nrán fídíò yìí lórí fóònù ìyá rẹ̀ lásìkò tí ó fẹ́ ṣe nǹkan lórí ẹ̀. Bó ṣe wo fídíò náà tó sì rí i pé ẹni tó wà nínú fídíò yìí jẹ́ ẹni tó mọ̀ dáadáa tí ń gbò ìyá àwọn bí ẹni gbòòṣò òfì yìí. Wọ́n ní lẹ́yìn ọ̀ṣọ́ka nínú bí ẹni tó jẹ́ ọmọ arábìnrin tó sì fi fídíò ọ̀hún tó fi ṣọwọ́ sí bàbá wọn nílùú Èkó bí wọ́n ti ń ṣiṣẹ́ ajé. Wọ́n ní pẹ̀lú ìbínú ní bàbá ọ̀hún fi torútorú wọ ìlú Àkúrẹ́ láti ìpínlẹ̀ Èkó tó sì gba tẹ̀sán ọlọ́pàá lọ níbi tí wọ́n ti nàwọ́ gan pásítọ̀ náà. Ṣùgbọ́n nígbà tó yá, àwọn ọlọ́pàá ní ọ̀rọ̀ ọ̀hún jẹ́ nǹkan tó yẹ pé wọ́n gbọ́dọ̀ lọ yanjú ní àárín ara wọn, tí wọ́n sì yọ̀ǹda pásítọ̀ ọ̀hún. Foursquare Gospel Church tó sọ pé kó máa gbélé ẹ̀, àwọn ò bá a ṣe mọ́. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom.